Ẹgbẹ́ wọn tí bàbá Waziri ń sọ pé ta ló rán bàbá kéwú, bàbá kéwú bàbá nìkan lọ́wọ́ àwọn àfa pọ̀ ń bẹ́ o, pé ta ló rán wọn níṣẹ́. Ẹ dákun, ṣé bàbá yóò mọ̀ pé Islam lẹ Yorùbá gbogbo alájọ níní, àti pé pàápàá jù lọ àìjáde, in fact exposure ó wà very very important o. Ṣé bí èèyàn ò bá ti jáde, ẹja nù kànga máa ń lérò pé òun ti rí òpin omi ni o. Ẹja nù kànga ì máa ń lérò pé òun ti rí òpin omi ni. Níbi tí ayé lajú dé ń sìn, káàfáà kan tún máa preach ihun tí ó máa dá violence lẹ́sìn nílùú. Bàbá Waziri, ẹ̀yin tí ń ṣe bí àáfàá àti ẹ pé a ti rí pé àáfàá àti ẹ pé ó ń máa ń sọ̀rọ̀ làákàyè lẹ́ẹ̀kankan. Bá ti mọ̀ pé àwọn kan wà nílùú wo ẹgbẹ́ orí wọn ti gbálẹ̀, ó jẹ́ kí wọ́n mú lọ sí zoo, kọ́ lọ sọ wọ́n mọ́lẹ̀ sí zoo, kọ́ máa wò wọ́n ni. Tó gbé bá fi lè mú àáfàá kan jáde kó ń ṣe wáàsí pé a máa nà ẹ́ ní, a máa bò ẹ́ ní níbi tójú lajú dé, ibi tójú lajú dé yìí sìn, kó wá ní pé ìwọ mufuti kọ́ríà ẹ́, ó wá ní ìwọ mufuti kọ́ríà tẹ́ pé ò kọjá agboolé yín. Sódà irú tí bàbá Waziri ń sọ yìí ń sìn, bàbá Waziri gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́ kó máa bá ru yín nínú nǹkan báyìí. Ihun tí bàbá Akéwùgbà Gold ṣe kò kàn yín, kò kàn yín, wọn pẹ̀lú yín síbẹ̀. Kí làbọ̀ máa wá jáde máa wá yíwọ́ lù wọ́n? Ṣé bẹ́ẹ̀ ṣe yíwọ́ káwá wá dákẹ́ fún yín? Ó dáa o. Mo wá fẹ́ sọ bàbá Waziri, tó bá tún di bí yín da, mi ò sọ́rí àtọ̀, tó bá tún di bí yín da, ẹ tún sọ̀rọ̀ kẹrù sọ́ bá bàbá Akéwùgbà Gold, máa dá yín lóhùn. Mo ti ṣe tọ́lẹ̀ tẹ́ pé mi ní ọgbọ́n tó bá jọmọ́ àlà màmá filẹ̀ bọ̀. Mo rí pé ẹ̀yin náà ẹ̀ dúndú àgbàlagbà tó fẹ́ yanjú nǹkan. Tó bá ti bí yín da lóòótọ́, ẹ mọ ọmọ tí mo jẹ́ o, ẹ mọ̀ o, ẹ mọ̀ pé kú ló mẹ́ja kákò o. Tó bá pé torí lórí ọ̀rọ̀ Akéwùgbà Gold yìí máa gbà lẹ́nu yín. Tó bá tún di bí yín da tó lọ́rọ̀ Akéwùgbà Gold, ẹ kàn pòwe tó jọmọ́ Akéwùgbà Gold. Bàbá Waziri, ẹ tún pòwe kó bá tún jọmọ́ Akéwùgbà Gold, ẹ mọ̀ pé bàbá ló jẹ́ fún àwa, bàbá náà jẹ́ fún àwa. Kí ló dé? Kí ló wà ló gba yín? Kí ló dé yín àti ẹ̀pọ̀ ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta? Yàtọ̀ sí pé a máa dá yín lóhùn, tí ẹ bá kọjá àyè yẹn máa gbé yín. Wàláì, mo búra pẹ̀lú tó ní ẹ̀mí máa gbé yín. Fídíò yín tí wà lẹ́nu àtẹ̀fi dìfẹ́ẹ̀mù ẹ̀ pé ó ń bá láṣẹ́wó, òun àtàláṣẹ́wó, a máa gbé yín. Kí ló yẹ pé wọ́n máa gbé yín pẹ̀lú àwa nìyẹn, máa so yín mọ́lẹ̀. Kí ló ń ṣe yín? Bàbá, ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wojú mi, mo ti ṣí gíláàsì fún yín o. Ẹ wojú mi o, ẹ wojú mi o. Tí ẹ bá tún wá f'Akéwùgbà Gold, wàhálà máa gbé yín. Kí ló ń ṣe yín gan náà? Àdẹ̀jọ́ pé kí kálàfíà jọba, ẹ̀dẹ̀ tó padà sórí ẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló ṣe fún yín? Wá sí ti Akéwùgbà Gold ó yàtọ̀ sí ti yín. Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ pretend unity làwọn preach lé lórí. Àìjáde yín náà nínú àṣẹ máa wá sí ìlú Amẹ́ríkà, máa wá sí London, ẹ máa ṣe wá sí pé kálàfíà máa jọba láàrin ìlú ni. Ṣe máa ní kí wọ́n àlàáfíà máa jọba láàrin ìlú ni? Islam kọ́ ló ní Nàìjíríà náà, gbogbo ẹ̀sìn ló wà Nàìjíríà. Kí wọ́n ìjọba pé torí pé èèyàn bá orin, ó bá èèyàn kan ya fọ́tò, ó bá Kírísítẹ́nì ya fọ́tò, ó bó ní ya fọ́tò, wá di problem tiyín. Kí ni problem yín? Àìmọ̀ mùsùlùmí tí yóò lè fọkàn balẹ̀ sí lára. Bí mo ṣe wà yìí lọ́wọ́lọ́wọ́ yìí sìn, ẹni tó ń gbà mí lálejò ilé ẹni tí mo wà yìí sí ilé Kìrìsìtẹ́nì ni nà, ọkàn mi balẹ̀ sí ju mùsùlùmí mi lọ. Tí yẹn bá tí yẹn bá ti wá bá Kírísítẹ́nì ṣe, ó ti wá di problem yín. Tó wá di bẹ́ẹ̀ tó ń ṣe mùsùlùmí ṣe, ó di problem yín. Àìjáde yín ni nà. Tẹ bá jáde ni wàá mọ̀ ìpè lọ bèèrè lọ́wọ́ tó ń gbèlú òyìnbó. Àìmọ̀ ẹni tí ò mọ Ọlọ́run, tí ò mọ Ọlọ́run, free thinker, tẹ́ pé òun ló máa sanwó oṣù fún ìwọ tó ń forí jọlẹ̀. Àìmọ̀ ẹni tí ò mọ Ọlọ́run nílùú òyìnbó, tẹ́ pé òun ló máa fún wọn tó ń ṣe, tó ń kí wákàtí 5 ní salary wọn bíẹ́ra. Ó tún lè ní kó má kínu. Ó tún lè sọ fún ẹ pé àsìkò tó bá wà lẹ́nu iṣẹ́ òun ò gbúdọ̀ kírun. Ó fẹ́ mu ni. Ṣé tó bá ìjáde yín ẹja nu kànga yín tẹ wà Nàìjíríà, tẹ́ mọ Ọlọ́run. Tí ẹni tí ò mọ Ọlọ́run bá ní pé ò gbúdọ̀ lọ kírun ní àsìkò tí ó wà lẹ́nu iṣẹ́, tí ó bá lọ kírun, tó bá gbaṣẹ́ lọ́wọ́ Ọlọ́run, á fèbí pa ẹ́. Ọlọ́run á tún fèbí pa ẹ́. Tó Ọlọ́run ẹ̀kọ́ mọ̀ pé ètò wọn Ọlọ́run ló fẹ́ dá, ló fẹ́ tọwọ́ bọ̀. Kí wọ́n lè dé pé tó gbìyànjú bẹ́ẹ̀ tí ó ṣe mùsùlùmí ṣe, ó wá di wàhálà tí yín. Kí ló dé? Kí ni problem yín? Wàhálà yín ti pọ̀ jù. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílùú wo yẹn, wàhálà yín ti pọ̀ jù. Adẹ̀ ń pàdọ̀ yẹn, pàdọ̀ yín, ẹ̀dẹ̀ fẹ́ sọ́gbọ́ ẹ̀dógún di wàhálà.
Àwọn kankan máa wà báyìí, ó dáa, ókè, ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ pẹ̀lú ara yín nílùú wo yẹn. Àti wèrè tí ó ní òun mufutawu mufuti mufutawu ìyẹn náà wà ńlẹ̀ o. Nìyẹn wà ńlẹ̀ pé fídíò ẹ̀ wà ńlẹ̀ gan pé mo kàn wò pé kí wọ́n máa ṣẹlẹ̀ lórí ni. Èmi mo ní fídíò ẹ̀ lẹ́bi tó ń sọ pé Sheikh Ádámọ̀ òun mọ tí Sheikh Ádámọ̀ tó wá ṣe nílùú Ìwó kó ló pé mọ́ríkàsì dúró, ó mọ̀ pé allegation burúkú ni. Tá a bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀, wọ́n á yín invite ẹ̀, wọ́n á pè pé wọ́n bá wa sọ tí Sheikh Ádámọ̀ ṣe wá ṣe nílùú Ìwó kó ló pé mọ́ríkàsì dúró. Wàláhì mo ní fídíò yẹn lọ́wọ́. Ní ìtíwèrè sọ lórí mi báyìí pé òun mọ ohun tí Sheikh Ádámọ̀ wá ṣe nílùú Ìwó nítorí pé wọ́n fẹ́ fi mọ́ríkàsì lọ́lẹ̀. Ọ̀fẹ́ǹsì ni. Wàá kàn wá ṣàlàyé fún ọlọ́pàá ni pé kí ni Sheikh Ádámọ̀ wá ṣe nílùú Ìwó wọ́n fi mọ́ríkàsì lọ́lẹ̀. Tí ẹ bá kọjá máa kó yín nílùú Ìwó yẹn, àbẹ́yà wèrè ni wọ́n máa kó yín bẹ̀. Àbí ló ń ṣe yín gan náà? Ẹ̀dẹ̀ wàá fẹ́ sọ káyín di wèrè sórí social media. Yìí tí mò ń ṣe, mo ti ní pé ká má ṣerú ẹ̀ mọ́tẹ́ bọ̀tẹ́ bá ní pé ẹ̀ ní gbọ́ràn nílùú Ìwó yẹn, ẹ má ṣe tiyín náà, tẹ́ni wọn ní ká má ṣe tiyín ni. Wáyé gbogbo gbèsè ayé bí ogun, bí wàhálà, bí ogun, bí wàhálà, wọn bá yín ibi tó sẹ́tùrì àbí bí wàhálà. Ẹ lè fa wàhálà wọn, tẹ́ bá ní wàhálà gidi gan, wàhálà gangan, original wàhálà, ẹ lè fa. Mo fi lè ṣe wọ́n nì ní o. Nígbà tí ó gba góòdì, kì í ṣe ọmọ ẹni àrífẹ́, bàbá tèmi la kí ó gba góòdì o. Adopted father mi ni. So that is my father. Ní tó bá dé gbà kan ṣe fún bàbá ẹ, bàbá ẹ, mi ìfẹ́ mọ bàbá ẹ wẹ́ẹ́ tóbi tó wájú ẹ o, tó bá gbà kan ṣe fún bàbá ẹ wájú bàbá tèmi. Mi ìfẹ́ mọ bí bàbá ẹ ṣe tó. Tó máa ń pọ́n bàbá yín lé pé bàbá yín nípìnlẹ̀ olùkọ́ àgbà, olùkọ́ àgbà. Bí bàbá yín ṣe tóbi lọ́wọ́ yín yẹn, bóyá tóbi lébẹ̀ ni bàbá tèmi náà, bàbá tèmi náà ṣe tóbi lọ́wọ́ tèmi náà. Olùkọ́ àgbà ni lọ́dọ̀ ti yín, kò ṣó wọn ò kọ́ èmi ní nǹkan kan, wọn ò kọ́ wa ní nǹkan kan. Ẹ má tọ́nà wọ́rọ̀ o, ẹ má tọ́nà wọ́rọ̀ o, ẹ má tọ́nà wọ́rọ̀ o. Kí ni sọ jù bẹ́ẹ̀ yẹn lọ? Wàkọ́lù kọ́ọ̀lì aza astaghfirullah li wa lakum subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Ẹ padà wá kẹjọ àtàsá kí ó gbàgbọ́dẹ̀ wa mọ tó ń jẹ́ kówé. Dàbọ̀.